Tọ́ wọ́n ní ilé 753 duplexes tí EFCC seize làbújá. Wọ́n ní kí ni ẹ fẹ́ kí ìjọba fi ṣe? Kí ni kí ìjọba ṣe lórí ẹ̀? It's a question o. Ẹ bá wa kọ sí comment section. 753 duplexes tí wọ́n seize, tí wọ́n ní unknown person ló ní, kí ni kí ìjọba fi ṣe jàre? Ẹ yẹ pé èèyàn ya wèrè, téèyàn ò ya olórí burúkú, kéèyàn kan kó kọ́ 753 duplexes, kódà kó jẹ́ lè pákó, ṣé kò pọ̀ jù ṣá? Ẹ̀yin Muslim fans mi, ẹ kú lédè Sheikh Muideen Ajani Bello. Iná ní láìwá iná ilé ìrọ́jì òun. Àwọn náà wọ́n ti dé bus stop, wọ́n ti dà á lẹ̀ nìyẹn. Bàbá yìí náà dẹ̀ pariwo fẹ́yìn olóṣèlú títí tí ó gbé yín ṣépè o, ṣùgbọ́n lórí ibú ni yín, lórí ibú ló pọ̀jù nínú yín náà. Tí ò bá máa fa gàngán ṣì, tí ò máa mu kánkán, tí ò rántí pé jọ́kọ̀ ló máa sùn tóun ò ní jí mọ́, á lọ kọ́lé 753 duplexes. Ẹ jọ̀ọ́, kí ni kí wọ́n fi ṣe? Ẹ jẹ́ ká wọnú àgbàmì ètò. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé ìpẹ̀jọ́. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káàṣálẹ́, ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Yorùbáwùyí pátápátá. Ó lẹ́ẹ̀tì kẹ ẹ ra gbé wáìnì sẹ́gbẹ̀ẹ́ kan. Kí ni mo sọ fún yín? Ẹ gbé ṣíkìn àbí pọ̀nmọ́ láta, ẹ gbé sẹ́gbẹ̀ẹ́ ṣóèní. Ó lẹ́ẹ̀tì kẹ. Ọmọ yín kan ni mo mú wá fún yín. Ọmọ eléyìí ti di iwin o. Tẹ bá ń gbọ́ iwin, ó ti di iwin, iwin télọ̀. Kẹ wá wo àrà tí ọmọbìnrin fi aṣọ dá. Tẹ́ ẹ bá wo fídíò ẹ̀ délẹ̀, kò ní yé yín dáadáa. Ẹ rò pé ó fẹ́ tu òhò ni. Ìjọ tí mo ti ń rìn láyé mi, mi ò tí ì rírú ẹ̀ rí. Tẹ́ bá ti wá rírú ẹ̀ rí, ẹ bá mi rate ọmọ yẹn from number 1 to 10. Tẹ́ ẹ bá tún wá rí ẹ, tún bá mi kọ sí comment section. Ọmọ ilé ó burst bubble mi. Wọ́n rí ẹ̀rù bá mi, àyà mi já. Ah! Mo ní Yorùbá á ti dáa jù, á ti wà talented jù. Gbogbo ohun tá a bá ṣe lọ́tùn lọ́tùn, láralára ni. Tá a bá kàwé àkàyanjú, àkàgboyè, àkàṣeyege ní. Bàbá kọ́ṣẹ́ ọwọ́ náà, á dàbí ẹni pé wọ́n bí wa mọ́ ni. Ẹ ṣe pé tá a bá wọ aṣọ, kábíyèsí Ọlọ́run ọba, adé ń pariwo pé káyé ká dá dúró. Kógo yìí lè jẹ́ ògo ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n àwọn ògo yìí, Nàìjíríà ló ń jọlá ẹ̀ o. Ẹ wo ẹ̀yin ọkùnrin, ẹ hide your face. Àwọn obìnrin la ní show èní. Ọlọ́run, ẹ hide face yín o. Bó tẹ̀ jẹ́ wípé mo máa mú case bàbá wa ààrẹ Afẹ́ Babalọ́lá, mo máa mú case tiwọn náà wálé ni o. Torí àwọn náà ti sọ̀rọ̀ o. Ah, wọ́n ti break silence. Wọ́n fọhùn síta. Ah, èèyàn 10 ń pè é olóògbàgbọ́ ya. Ṣáwọn tó ń pè é ti dákẹ́? Ẹgbẹ́ ẹni tọ́lọ́pàá gbé tó lóun ò gba wóró, òun ò gba kọ̀rọ̀, kó ṣáà ti dé station ni o, kó yé sùn. Bàbá sọ̀rọ̀ tipátipá. There is power in unity. Ìyá àgbàlẹ̀ Yorùbá kó máa clear lójú yín o. Ògùn alájẹ ń gbọ́ bẹ́ẹ̀ tẹ̀gbẹ́ kan nìyẹn àmúbọ̀ lórí ẹ̀ ni. Máa fi ọmọbìnrin yẹn hàn yín, Mrs Kuku, tó tún wá jẹ́ ọ̀gá àgbà. Ẹ fẹ́ gbọ́, ní Murtala Muhammed Airport, ó ti ṣá àwọn tó ń ṣiṣẹ́ mi, ó ti ṣá wọn ní wọ́ọ̀nì o. Gbogbo àǹtí, wetin you bring come? Tó yẹ pé èèyàn máa bọ̀ láti ìlú òyìnbó, ẹ máa check báàgì. Èèyàn fẹ́ travel, ọ̀pọ̀ ẹ máa fọwọ́ gbé kọ́mú, fọwọ́ gbé pátá, ẹ máa náwó. Àwọn kan tí èèyàn máa jẹ, ẹ máa tọwọ́ bọ̀ wò. Ẹni tí ò dáyàn lóko, wọ́n ní kó má pèèyàn lárugún o. Ẹni tó ń lọ sílùú òyìnbó tó dé, tẹ́wá ní wetin you bring come, gbà tóun lọ kílẹ̀ fún Mrs Kuku. Fídíò tiwọn náà wà níbí tá a máa já yín sí. Then ẹ fẹ́ gbọ́, àwọn ọlọ́pàá, àwọn kan tó ti ń ṣiṣẹ́ ajínigbé nínú wọn o. Mi ì fẹ́ sọ pé wọ́n ti ń ṣiṣẹ́ ajínigbé, mi ì fẹ́ kó gbogbo wọn papọ̀ torí àmọ́ bóyá ètò dàrú wà nù wọn. Wọ́n jí àwọn agùnbánirọ̀, àwọn tí wọ́n lọ ṣe NYSC, wọ́n jí wọn gbé o. Wọ́n wá jí wọn gbé nìkan, wọ́n ní kó máa ṣe fídíò wípé ọmọ yahoo yahoo làwọn. Ẹ wo, wọ́n tún gba ransom lọ́wọ́ àwọn family wọn. Ẹ máa rí fídíò yẹn náà wò ká tó wá sọ̀rọ̀ nípa rẹ̀ Afẹ́ Babalọ́lá. Ẹ wo, ẹ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí. Ẹ jókòó dáadáa, ẹ wá nǹkan fìdílé àbíkẹ́ fìdílé nǹkan o.
Ó máa lẹ́tìkẹ́ o. Ọlọ́run, mo ní ká ti bẹ̀rẹ̀. Ẹ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti Nasarawa. Ẹ jẹ́ á lọ Nasarawa o, gbàǹjarè o. Ẹni tó bá bá wa rí báàgì rice ní títì o, gbàǹjarè. Nasarawa lẹ̀ wò lẹ́gbẹ̀ẹ́ mi yẹn. Nasarawa governor lament as thief carts away harvested rice. Wọ́n ní rice tí wọ́n gbìn tí wọ́n lọ harvest. Ṣe rí àgbákò oníkálukú Nàìjíríà yẹn, ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ báyìí ló bọ́ sí. Everybody Nàìjíríà yẹn ló ń jẹ breakfast. Ó kàn yẹ pé different breakfast ló oníkálukú ń jẹ ni. Ẹ dákun, bọ́lá máa wá rẹ̀sì gbà báyìí. Àwọn wo ló wá kó rẹ̀sì? Ìrẹsì tí wọ́n harvest, báwo ni wọ́n ṣe kó? Ṣé kìí ṣe pé ọ̀rọ̀ bàbá Awólọ́wọ̀ ló fẹ́ máa ṣẹlẹ̀ yìí? Ṣé ẹ rántí kan tí bàbá Awólọ́wọ̀ sọ? Ó ní àwọn ọmọ tálíkà tẹ́ẹ̀kọ́ tẹ́ẹ̀kọ́, gbogbo ohun tẹ́ bá padà kó jọ, wọn ò ní jẹ́ kẹ́ gbádùn ẹ̀. Ìwọ tó sọ pé ẹ báàgì rice ò bá di 2 million, Ọlọ́run jẹ́ kí n rówó rà. Epo ò bá di 5,000 per litre, Ọlọ́run jẹ́ kó rówó rà. Tó bá rówó rà, sáwọn oníbòyà jẹ́ kó fẹ̀mí ẹ̀ jẹ́. Torí Nàìjíríà ti ń bọ̀ débi wípé kókókókókó, èèyàn á gbọ́ kókókó lẹ́nu ọ̀nà ẹ̀ báyìí, tó wọ́n máa ṣílẹ̀kùn báyìí, wọ́n máa bí ni o, your rice or your life, your rice àbí your life. Mú kan. Ayé àtijọ́ ló lè máa wọlé, máa ní your money or your life. Nísìn, your èlùbọ́, your gàrí, your semo, your ẹja díndín or your life ló máa padà kan o. Torí ẹni tí èèyàn fẹ́ lọ sunkún lọ bá, kò mọ̀ pé bí ó ń tọ̀hún náà ń sunkún sára o. Bí tí Nàìjíríà ti dé dúró nísìn, ó ti ní agbára gidi. Ebi, àgbákò ebi ló ń pa àwọn èèyàn. So ìwọ tó bá rówó rà náà, kò ṣúọ̀ fún ẹ. Ẹ̀yin tẹ́ ń wo mi tí bá ń sọnù, ẹ máa he mí o. Kò ṣúọ̀ fún wọn tó rówó fìrà o, wípé wàá fi ẹ̀mí ẹ jẹ́ kó má yẹ kó wàá gbé rice kaná, wàá wá jókòó kalẹ̀, wàá máa ṣọ́ kí rice jiná, wàá padà dẹ́nu ilé wa kó wọ́n ti jábọ́ gíláàrí ẹ̀, wọ́n ti gbé pot rice lọ. Condition tí Nigerians wà sí nìyẹn o. Now àtúwọ́n gbé rice ní Nasarawa. Ẹ dákun, tó bá bá wa rí rice Nasarawa o, àdẹ̀mọ̀ bóyá wọ́n kọ ìlà sí rice tiwọn. Tẹ́ bá wa rí rice Nasarawa, ẹjọ́ torí Ọlọ́run, ẹ kàn sí mi o. Yorùbá Wuyì lórúkọ mi o. Ẹ wò, ẹ jẹ́ ká kọ́kọ́ wo ọmọ wa yìí. Ah, inú mi ń dùn, mo like Yorùbá Wuyì. Ẹni tí wọ́n bá ti pàtẹ́ẹ̀nì mọ́ Yorùbá báyìí, màmá fi lálàá ní tí wọ́n bá ń gbọ́ olú ṣàlálá ṣàlálá ṣàlálá, ṣàmà fọ̀rọ̀ Yorùbá ṣàlálá. Wàláì, mo ti jẹ ṣàlálá mọ́ oúnjẹ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí. Mo ti jẹ ṣàlálá. Ẹ gbọ́ olú ṣàlálá rí, máa fọ̀rọ̀ mi ṣàlálá. Mo ti jẹ mọ́ oúnjẹ bẹ́ẹ̀. Kí n tó ṣú ẹ̀ fún yín, ṣe ti tẹ thumb up lórí show yìí? Ẹ bá mi tẹ thumb up lórí ẹ̀. Ṣe ti comment? Ẹ kì í comment lórí show mi, ó dẹ̀ máa fẹ́ dìjà láàrin mi àti yín. Mi lè máa fi show hàn yín kí n máa dá sọ̀rọ̀. Ẹ máa kọ comment lórí ẹ̀, má lè reply, máa reply. Ẹ má yẹ kí mi àti yín jà. Comment ò dẹ̀ limit síbì kan. Ẹ kọ comment kó pọ̀ ni. The more your comment, ẹ ṣàsanwó, ẹ san extra owó lórí thumb up, ẹ san extra owó lórí comment. The more tí comment yín bá pọ̀, the more tí fídíò máa fi rìn sọ tó máa fi rìn káàkiri. Ẹ wọ ọmọ wa yín sí, kò yẹ ká gbé lárugẹ. Ẹ má yẹ kí mi bínú sí yín o. Ẹ jẹ́ ká kọ́kọ́ wọ ọmọ yìí náà. Ẹ wo lélẹ̀ ní bàbá bọ́ bọ́ sí òwò ní bọ́ sí òwò. Eléyìí ti di ìwìn o, ìwìn tó Ìwìn.
Ọ̀yọ́ tún kálẹ̀ o. Ó tún nǹkan mo rí nǹkan.
Ètò kọ́kọ́ tù wò kalẹ̀ ń sìn. Ẹ kò dáhùn ló wọ̀ báyìí o.
Ẹni bá bínú tẹ́lọ̀.
Ti ń bọ́ lójú òkè.
OOT.
Mo kọ́kọ́ wò fẹ́ bọ́ sí òwò.
Láti Ògbómọ̀ṣọ́ South. Tó máa múra. Àwọn ọmọkúnlẹ̀. Ó ti ẹ máa múra ọmọkúnlẹ̀. Lórúkọ mi àti family yìí, máa fún yín 12 nínú wọn.
Gàgán.
Ẹ máa àwọn ẹ máa tù. Ó tún ti bọ́ pa o. Mo fọ́ bọ́ pa o. Ọ̀yọ́ Ọ̀yọ́ tó wà lólè o. Ọ̀yọ́ tó wà lólè. Ọmọ yìí ò lè balẹ̀ lóde jẹ́.
Fẹ́ bọ́ skirt máa ń tó máa dà o. Àwọn tó máa dà o.
Léwu o.
Kí lẹ̀ ń wò sálẹ̀ yẹn? Àlélẹ̀ ti di iwin iwin tẹ lọ rèé o.
Wàhálà ọkùnrin tí èrè kò lè múra rí. Ó ti tó 12 tó ti bọ́. Ó ti bọ́ bọ́ mi. Ó wà náà.
Kò ì ṣe tán o.
Ó bẹ́tà. Ó lè ọ̀nà.
Máa
Ní orúkọ Jésù. Ilé ológo ìgbọ́dọ̀ bá lọ́wọ́ mi.
Ó ṣe ọmọ mi.
Ó yẹ ká láṣẹ òríra. Bá a ṣe wá fẹ́ pín lẹ́kùn báyìí. Ṣé àní ìnáwó ẹni tí a bá súnmọ́ ọmọ yẹn?
Ẹ wo ọmọ yìí.
Ọmọ yìí pọ̀.
Ẹ wo ọmọ yìí. Ṣé kò yẹ ká ṣe Yorùbá Get Talent? No, ṣé kò yẹ ká ṣe Yorùbá Get Talent? Ẹ bá wa share fídíò yìí, ẹ bá wa share fídíò. Mo lè wá ń du ẹ̀ pàpà. Tẹ bá bá wa share data, táwọn èèyàn bá rí, tán bá contact mi lórí ẹ̀, a máa wá ń du ẹ̀, a máa bá polówó ọjà ẹ̀. Kódà mi ò ní gba owó lọ́wọ́ ẹ̀ tí màá fi bá polówó. Bẹ́ẹ̀ ni, ara àwọn tèmi máa ń fẹ́ ni àwọn ọ̀dọ́ tó ń ṣe dáadáa nínú ayé. Ẹ kọ́kọ́ wọ ọmọ yẹn, ó set àbí ó set? Ṣé bóyá gùn, ó gùn bí Yorùbá wuyì, bẹ́ẹ̀ bí wọ́n ṣe rí pẹlẹbẹ ń sisi nìyẹn. Ó set, ó gùn. Bó ṣe wá gùn tó ṣe set, tó ṣe fine yẹn, ló ṣe fi ń jókòó sí di machine. Ṣé kò yẹ ká appreciate ẹ̀? Àìmọye ẹgbẹ́ wa mi tó ti ń ṣolóṣó, tó ti ń gbé wọn ní hook up, tó ti ń sùn pẹ̀lú àwọn politicians káàkiri, tí wọ́n ní kí ẹ̀bí wọn padà lo àwọn oúnjẹ kan. Àìmọye ẹgbẹ́ wa tó ti ń yàgbẹ́ sí wọn lẹ́nu nílùú àràbò, tí wọ́n ń ṣe olóṣó káàkiri. Yẹ ká celebrate tiwa o. Ẹ bá mi rate ẹ̀ number 1 to 10. Gbogbo ẹni tó bá wo show yìí, kó bá mi rate ọmọdé number 1 to 10. Kí lẹ fún 1 to 10? Ẹ bá mi rate ẹ̀. Let's celebrate her. Tó sọ pé ọmú ló wá sílẹ̀ nísìn, gbogbo wa la máa bú o. Tó bá pẹ́ dì ló sílẹ̀, gbogbo wa la máa sọ̀rọ̀ sí o. Tó ẹ yẹ ká lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá. Ó máa shock bóyá shock mi náà. Ọlọ́pàá, ẹ sọ̀rọ̀.
Take a look at this video. What you see here is Harrison counting over 10 million naira that was recovered from police officers.
David Harrison Ọmọ wa náà dẹ̀ ní o, Yorùbá.
This money was police officers along at Bayelsa State that collected it from students, youth corpers going for service in Port Harcourt, from Warri to Port Harcourt.
Ó ní David Harrison Bámidélé lórúkọ ẹ̀.
Now, along the line in Bayelsa, they were stopped by the police. They decided to take money from them. In fact, they're going to hear the whole story from Harrison himself. They decided to take money from them. The guy agreed to pay 15,000. When they saw debit alert from his account, the next thing that they felt, oh, these guys even have money. They kidnapped them, took them to the bush, made a video of them, and started asking them to call their family members and started extorting money, telling family to send money as ransom. And after they collected a total of 10 million naira from these people and then released them. This guy got involved and recovered this money. And today, in fact, just listen to the story. If you hear what this guy just said here, You just, I don't know, Over 10 million naira.
Ṣé ẹ̀ ráyè? Owó ni wọ́n ń dì lọ.
Total we have here is 10 million naira. This money was criminally robbed from a Nigerian, an NYSC youth corps member, no, who was traveling to Rivers State. He was held by these officers, and the family had to contribute this money that you are seeing here. 10 million naira. That's what we have here. So it's recovered.
My name is Harrison Wamishu. We just left Yenagoa, AIG Zone 16, Yenagoa, Bayelsa State. All right. Some NYSC members traveling from Warri to Port Harcourt. They are Deltans. They were stopped at stop and search in Bayelsa State. Some officers who are not identified as surveillance team of the AIG Zone 16, Bayelsa State, took their phones from them and searched them. They found nothing. They searched their car, they found nothing. So they asked them to please to give them money for fuel. Because of the delay, they delayed them for almost 30 minutes. So the young man transferred 15,000 naira to the officer. This is the account he transferred the money to. And after he transferred the money to the officer, I think the officer holding his phone saw the debit alert on his phone dropped, and he saw that he has some huge amount of money in his account. So and then they can't change them for him.
Immediately he saw the debit alerts on his phone. They dragged them into the car and took them away. They drove them for about 2 hours in the bush, going from different location to another, until they now took them to Zone 16, Bayelsa, where they took them to the office and forced them to make some videos that they allege internet fraudsters, Yahoo Yahoo, and the rest of them. So they started telling them to tell the family to send money. They started calling friends and families and they sending money to the account until they got about 10 million naira, which they transferred to this POS account.
POS customer.
Was paid to POS account. The officers involved in this case were just patrolling around the yard, like they were laughing at us. Say, "Oh, no, we don collect them now. We go see, so we go see." They were like threatening us in the place. So we now went to AIG office to go and see AIG office, AIG. The PRO led us to the AIG office. And the way the man shouted at me, the way the man treated me was very, very bad. And it shows that he is working with these guys. He's the one backing them. Because if you're not backing them, I don't see the reason why you should be angry with me. So the IG should call the AIG Zone 16 to order. Because these guys have been doing this thing for so long. A lot of recovery has been made. These officers, nothing happened to them. Tomorrow again, they'll go back again to the road again to go and commit more havoc. The anti-cultism unit of that same Zone 16, money was recovered just last 3 weeks. The officers, nothing happened to them. It continues. Now, after this recovery, now what happened next? They still go back again to the road again to go and commit more havoc. Extort people, held them hostage, and force them to transfer money into their account. It is criminal. It is criminal. And I believe these officers are the ones destroying the image of the Nigerian police force. You should be called to order.
Ẹ̀yin èèyàn mi, níwọ̀nba díẹ̀ tó kù kí ọdún parí, èmi àti yín ò ní sìnkú ọmọ. Mọ́tò onímàrìwò kò ní park síwájú ilé mi àti yín. Ẹrù tí abiyamọ ò kí ń tú wò, Elédùmarè ò ní jẹ́ kí wọ́n gbé ká èmi àti yín mọ́. Gbogbo abiyamọ ayé, bá mi ṣàmì o. Gbogbo wa la mọ̀ bí ọ̀rọ̀ ọmọ ṣe máa ń rí lára. Kéèyàn tó bímọ, kó tó tọ́, nursery school, primary school, secondary school, university, NYSC, wọ́n lọ ṣiṣẹ́, ó fẹ́ lọ sin ìlú bàbá ẹ̀, according to what they say. Ọlọ́pàá wá pàdé wọn. Báwọn ti mọ̀ pé ó wà l'account wọn? Question tó wá mú àdúrà mi wá ni wípé tó bá ṣe pé ọmọ ìyá aláta, ọmọ ìyá elépo, ọmọ ìyá eléwédú bí ìyá mi, ọmọ ìyá onígàrí bí ìyá mi, ọmọ ìyá oníwóróbo bí ìyá Yorùbá Wuyì, tó bá ṣe wípé ló bí àwọn boys yẹn tó wọ́n á béèrè 10 million, táwọn family wọn ò rí 10 million kó kalẹ̀, tó dẹ̀ ti ní kí wọ́n ṣe fídíò wípé ọmọ yahoo yahoo làwọn, tó wá ṣe fídíò yẹn tán tí wọ́n lọ ṣẹ̀wọ̀n, tó wá wọ́n lè kó bọ́n síwájú wọn láwọn tí máa mọ yahoo yahoo, wọ́n á lọ ṣẹ̀wọ̀n àìmọ̀dí, right? Gbogbo owó tí àwọn ìyá wọn ná sí wọn lórí, owó yẹn ńkọ́? Èmi á lọ sẹ́wọ̀n, ẹ̀wọ̀n ló máa kú sí. Ọmọ mi níbi ìrònú pé ha òun ìmí tó bá jáde, ṣé life ẹ̀ máa remain the same? Ẹ dákun, tí kidnapper original bá wá ń léèyàn bọ̀, tó original confam kidnapper bá ń léèyàn bọ̀, ṣé èèyàn lè rí ọlọ́pàá kéèyàn sá lọ sọ́dọ̀ wọn pẹ̀lú ntẹ́rí yìí? Ṣé èèyàn lè rí ọlọ́pàá Nàìjíríà kéèyàn sá lọ sọ́dọ̀ wọn pé ẹjọ́ tó yọ Ọlọ́run, kidnapper ń léèyàn bọ̀? 2 hours nínú igbó. Ẹ̀dùn báwo ṣe mọ ètò wà l'account àwọn people yẹn náà, ṣe mọ̀ kó wà lọ́wọ́ wọn? Wọ́n gba ransom nìyẹn o. Kó máa pẹ́ àbí kí ló yàtọ̀ bẹ́ẹ̀ pẹ̀lú àwọn tó máa ń gbé, tó máa ní kí ẹ pé family ẹ̀ kó mú ransom wá? Àwọn náà nìkan lọ pé family wọn kan gba kó mú ransom wá. Ó lágbára. Ẹ jẹ́ ká lọ sí Murtala Muhammed Airport o. Ẹ jẹ́ àtẹkọ̀ létí lọ Murtala Muhammed Airport o. Mrs Kuku ti yarí o, ó ti fa anybody létí. Àǹtí, wetin you bring come? Kẹ́ máa fọwọ́ wo pátá àwọn èèyàn, àwọn oúnjẹ táwọn èèyàn gbé sínú báàgì, kẹ́ máa tú wò. Wọ́n tó bá gba yín mú, tó bá mú yín sọ́wọ́, wọ́n lẹ́jẹ̀ yín á gbẹ́. Èmi kọ́ ni mo sọ o. Èmi ẹ ṣáà ti ní káwa máa wà lé, àwa wà ń bí, àwa ń bí. Ìyá mi kú ti kú, ẹni tó lè gbé mi wálé nìyẹn.
Ìyá mi ti kú, bàbá mi ní bàbá mọ́ tẹ́lẹ̀ náà. Ẹ ti sọ mí dọmọ òrukàn, ẹ ti sọ mí dọmọ òrukàn tipátipá ní ìsínbẹ̀gbà tí ìyá mi kú. Sódà bẹ́ẹ̀, kò sí wàhálà. Ẹ̀yin nu Ọlọ́run nu, àwa náà ò ní dákẹ́, àní ṣe pé àní ṣàdúrà. Ogún gbẹ́nu wa ò ní gbòfo. Bàbá Muyideen, ẹ bá mi ṣépè, ẹ bá mi ṣépè lù wọ́n, ẹ bá mi bù wọ́n lépè aláta, èpè aláta rodo, ẹ bá mi jùlé wọn lórí. Ẹ yìí ṣèyàn rè. Àwọn wèrè, ṣé wèrè wa kọ́ ni wọ́n? Wèrè ni wọ́n, wèrè níyìn. Ẹ kàn mọ̀ pé wèrè níyìn ni. Lẹ́yìn yẹn, gbọ́n nǹkan tó bá ká tó lọ sí airport, ẹ gbọ́ nǹkan tí bàbá wa yìí sọ. Ká kọ́ lọ sí airport ni bàbá yìí sọ̀rọ̀.
Nigeria is a big lie.
A big lie.
Yes, I want to substantiate my claim of saying Nigeria is a big lie. Please listen to Tafawa Balewa, Nigeria's first prime minister, in 1948. I quote him: "Since 1914, the British government has been trying to make Nigeria into one country, but the Nigerian people themselves are historically different in their backgrounds, religious beliefs, and customs, and do not show themselves any signs or willingness to unite. Nigerian unity is only a British invention." Tafawa Balewa, 1948.
Yeah.
Okay. Now listen to Nnamdi Azikiwe, 1964. "It is better for us and many admirers abroad that we should disintegrate in peace and not in pieces. Should the politicians fail to heed this warning, then I will venture the prediction that the experience of the Democratic Republic of Congo will be a child's play if ever it comes to our turn to play such a tragic role." Nnamdi Azikiwe, 1964. Obafemi Awolowo. "Nigeria is not a nation. It is a mere geographical expression. There are no Nigerians in the same context as there are English, Scots, and Welsh."
Okay.
1947.
Olóyè Lekan Alabi.
Yes.
Thank you for featuring on State Affairs.
Thank you for inviting me.
Nnamdi Azikiwe pẹ̀lú bàbá wa lálùbáríkà, bàbá Awólọ́wọ̀, àwọn fúnra wọn sọ pé British company ni, kò kí ń ṣe country. Wọ́n ní ká pín ní rọ̀wọ́ ọ̀rọ̀ sẹ̀, in peace and not in pieces. Ẹ̀yin ní kò ní ṣeé ṣe, kò sí wàhálà o. Ẹnu ẹ̀ lóníkàlùkù jọ wà yẹn tí ìbolówó nú. Kí ni mo sọ fún yín? Ẹnu ẹ̀ ní gbogbo wájú wà yẹn tí ìbolówó nú. Ẹ jẹ́ ká lọ sí airport, ká lọ gbọ́ bí ìyá ṣe fa ìyá fara ya. Ó bínú pé ìtàn bá mú nínú yín, wọ́n bá mú yín sọ́wọ́, ayé yín á làbà ni. Ẹ sọ̀rọ̀.
Investors are complaining. Lagos Airport, that's the first thing they see. You get off a plane, this is welcome to Nigeria. The number of messages that I received from passengers, from the Honorable Minister, and from the presidency is insane, especially from Lagos Airport. But I want to focus on AVSEC. You represent an agency and an organization. The way you engage, Auntie, wetin you bring come for us? Auntie, bye bye. Auntie, open your bag.
Obìnrin náà máa fọwọ́
I have another individual who said, I think I forwarded that to you. These were Chinese passengers that were flying through the terminal, and they said somebody gave them a gift, their necklace as a gift.
Mọ̀ pé ẹ̀ ń wò mí, ẹ máa dóde mi ní airport, ẹ dúró pẹ́. Ẹ ti kú kí tó dé. Gbọ́dọ̀ tó bá sọ pé mi ò ní wọ̀lú láyà tàlàáfíà, Ọlọ́run á ti gbẹ̀mí lẹ́nu ẹ̀. Tó sọ pé mo fẹ́ wálé.
I've also gotten feedback from AVSEC officers and customs saying that they are not collecting pension.
Àwa náà wà níbi àwọn òye.
So this is the way for them to generate or earn their pension.
That's to stop.
This has to stop. And I have a very clear directive. It goes for the team leads, it goes for the HODs, and it goes for the heads of the organizations at the airport. If your organization is found wanting, then it means that you as a leader has failed, and it means that I have failed. And this better stop. I also hear that agencies are giving returns to their bosses. So let's have frank conversations in here. The airport is no longer a place to come and make money. So if anybody in your organization is asking you to give returns, AVSEC, I'm saying the same to you.
And to all of the other agencies here, better tell them you don't want to come here. Because the penalties are going
So clear? This is clear? Am I clear? Understood? Mr. Koka nìyẹn. Understood? Yes, sir. Understood? Yes, sir. So clear sí yín létí. Ṣé airport China lẹ máa lọ? Ló máa ní what you bring come ṣinṣin. I'm gonna ṣinṣin what you bring come ṣinṣin fún wa. Ṣé China máa sọ bẹ́ẹ̀? India ńkọ́? Nàyín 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 wetin you bring nàyín nàyín nàyín. Ṣé àwọn máa sọ nàyín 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 wetin you bring nàyín nàyín nàyín? Àfi Nàìjíríà. Àfi Nàìjíríà. Àfi Nàìjíríà. Nàìjíríà. Àfi Nàìjíríà. Ìyà, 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 everywhere you go, ìyà ní. Passport ìyà ní. Bóyá ọmọ bó ní ọmọ Nàìjíríà, ìyà náà fẹ́ fi jẹ́ anywhere. Wọ́n máa dún kòkò ní àwọn fẹ́ deport, àwọn fẹ́ ṣe gbá, àwọn fẹ́ ṣàwo, àwọn fẹ́ ṣe kòkò bàbá àsásùn. Bí ẹni pàwọn nìkan la wà láyé. Ṣáwa nìkan la wà láyé? Ẹ máa wùwà àgbàyà. Kí lẹ rí sílẹ̀? Wọ́n ní ilé tí wọ́n gbà, táwọn EFCC gbà, ilé Àbújá, 753 duplexes tí wọ́n kọ́ sàbújá, tí yóò bá yẹ olórí ibú, téèyàn ò ya ṣí èrè náà, téèyàn ò bá ya wèrè lẹ́ẹ̀dá o, tí ò sẹ́wọ́n rí, a kọ́ 753 duplexes.
Olórí burú nìyí o. Wàláhi tàlà, olórí burú olóṣèlú ní bẹ ní Nàìjíríà. Ẹnìkan bá ń bá ṣe kan lọ, ọ̀nà ibì kan ọ̀dà ó ń ṣe é lọ, ìjọba wa kúrò lọ́wọ́ tiẹ̀, ọ bọ́ sọ́wọ́ ẹlòmíì. Èyí tó bá dé ẹ̀ tún ní máa continue pẹ̀lú iṣẹ́ tó ń tọ̀ ń ṣe é lọ mọ́. Ẹ̀yin náà ó tún rí award ẹ̀, kò ní dáa fún yín. Dákun, ṣé ẹ fẹ́ bá ti àjẹ ni? Irú èpè wo la lè gbé yín ṣẹ́ náà? N ò ní ṣe pè, ṣùgbọ́n ẹnu mi ò ní dákẹ́.
Kí ló fẹ́ kó sínú ẹ̀?
Ntí ọ̀dà ni ọgbẹ̀yìn ọ̀rọ̀ yín.
Kí ló fẹ́ kó sínú ẹ̀? Bàbá Muyideen Àjàní Bello náà kú lé ní ìsìn mélòó náà sì mọ́ wọn ní gbogbo tán ní. Wọn ò lè fi wọ́n sílẹ̀ fún 48 hours nínú, 48 hours nínú ilé. Bí wọ́n bá torí ìfẹ́ tíyàn bọlẹ̀, wọ́n á torí ohun tí olúwa ẹ̀ bọlẹ̀. Àádá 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 àádá, àwọn sì dálẹ̀ lé ní nísìn. Ẹ̀yin wèrè tẹ́ kọ́ olórí ibú yín sìn, tẹ́ ṣe ẹ lè defend ẹ̀. Ó yẹ kí kanu yín bọ́ta kó fọwọ́ sọ̀yà pé òun lòún kọ́ 753 duplexes sí Àbújá. Kí kanu yín bọ́ta kó tiẹ̀ sọ. Ẹ lè sọ tó lórí ibú ní ìlú tẹ́bi tí ń pa àwọn ènìyàn nìyẹn o. And you want people to trust you. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ bàbá wa Afẹ́ Babalọ́lá. Wọ́n ti break silence. Ah, wọ́n ò ní sọ̀rọ̀ kẹ̀, wọ́n ò ní sọ̀rọ̀. Ah, wọ́n sọ̀rọ̀ tipátipá. Thank you gbẹ̀yìn tẹ́ ẹ pè mí lórí ọ̀rọ̀ bàbá Afẹ́ Babalọ́lá. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọkùnrin pè mí, obìnrin pè mí, oníwà pè mí, ẹ̀yìn lẹ́yìn pè mí. Àmọ̀pá náà gánú ayé díẹ̀ o. Yes, people talk to me lórí ọ̀rọ̀ bàbá Afẹ́ Babalọ́lá. I am not here to defend Bàbá Ààrẹ Afẹ́ Babalọ́lá. Neither am I here to oppose him. I am not here to defend Dele Farotimi. Neither am I here to oppose him. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá and sọ̀rọ̀sọ̀rọ̀, gbogbo ohun tó bá ń lọ làá gbọ́dọ̀ máa gbé wá sí etí àwọn èèyàn. Mo wá ṣe analysis lórí nǹkan tó ń lọ láàrin ẹ̀yin méjèèjì. Bàbá rẹ̀, bàbá Afẹ́ Babalọ́lá, ẹ wò àwọn ọ̀dọ́, 70% ọ̀dọ́ lọ́wọ́ yìí, gbogbo ẹ̀yàn àgbàgbà Nàìjíríà, a lè play pẹ̀lú future wa pẹ̀lú yín. Ló yẹ pé tí ẹnìkan bá sọ̀rọ̀, tẹ́yìn àgbàgbà yẹn bá fi lè ṣe kinní kan, everybody fẹ́ gather láti gé yín jẹ ni. Either you are right or you are wrong. Torí pé ẹ ti burú jù. Àgàgà yẹn, àgbàgbà South West yẹn, irú nìkan kọ́ lẹ bu, ẹ bu iyọ̀. Now let's go. Just in, Nigeria stories latinka. Afe Babalola breaks silence on Farotimi's detention. He said that the book contained several defamatory statements that question His integrity and accused his law firm of unethical practices, including corrupting the judiciary. Baba, now àwọn èèyàn kíá aláwọn ọ̀dọ́, inú orí àwọn ọ̀dọ́ ń ta, inú ń bí àwọn èèyàn, inú ara ń kọ àwọn èèyàn. Ṣèlú tẹ́bi tí ń pa àwọn ọ̀dọ́, tí president, vice president, wọ́n lọ ra, wọ́n ra yacht, wọ́n ra private plane, wọ́n renovate ilé pẹ̀lú billions of naira, tẹ́bí dẹ́ ń pa àwọn aráàlú. Ṣébi yẹn làwọn ọ̀dọ́ tí máa bá yín fi future wọn ṣeré? Tẹ́ bá ti ṣe kíní kan fẹ́ nìkan báyìí, everybody fẹ́ mú yín dání ni o. Kì í ṣe ẹ̀yin nìkan o, Ààrẹ Afẹ́ Babalọ́lá, every one of you, àwọn èèyàn fẹ́ mú yín dání ni. Ara ń kan ọ̀dọ́ sí yín, àgàgà ẹ̀yin àgbà South West. Now, immediately tẹ́ sọ̀rọ̀ nípa defamation of character, defamatory of your integrity. This is let me see his name, Winston Adaete. Ó ní it is not your place to say what is defamatory to you. It is the court's duty. Wọ́n lẹ́yìn kan lè máa sọ. You can't call it defamation simply because it hurts you. What if it is true? Dele has asked you to challenge him in court. Why not do so rather than kidnap him and hold him hostage with the police? Ṣé gbọ́? Ó ní kẹ́ challenge him in court. Another person, Damilare Odulesi, ó ní of course we know the content of the book. The question is if the content could be challenged and proven wrong. At Dele Farotimi already said it in an interview with at Segun Okin, that's Segun Okinbaloye, that he is standing by everything he wrote in the book. Let this be challenged in court. Ẹ tún gbọ́, wọ́n ní kẹ́ challenge yẹn in court, ẹ má kidnap ẹ̀. Then Isaac Ọlátúndé ó ní if you know the man called Afe Babalola, you will know that he is not the type to oppress the less privileged. He is a renowned philanthropist who has spent more than 7 decades upholding justice. I won't even begin to talk about the crucial role he played in helping recover our national funds. Then one Rastafarian looking author suddenly wakes up one day and attempt to tarnish the name that Are has dedicated his life to building. Okay. This is a low blow. Are only asked for a proof of the allegation, but the followers of one failed politician began to smear campaign against him on social media. Is that justice and fairness? Let's talk about justice for Ààrẹ Afe Babalola. Then another one to bọ́ta. Farotimi will be free if he can prove allegations. Afe Babalola's lawyer. Ẹ̀yin èèyàn mi, wọ́n ní wọ́n máa free Farotimi, Délé Farotimi, tó bá lè prove allegations tó fi kan Ààrẹ Afẹ́ Babalọ́lá. Ọlọ́run ṣe agbẹjọ́rò lẹ́yìn náà, agbẹjọ́rò lòun náà, bó tẹ̀ pé kan jù kan lọ. Ṣùgbọ́n I'm gonna quickly advise you, sir. Ẹ má bínú sir o, tó mú pé àwọn ọmọ èèyàn yín pè mí gan ẹ pé mo tún appreciate mi take call anybody for granted. Àwọn tó pè mí níbi iṣẹ́, àwọn tó pè mí nígbà tí mò ń sùn, bí ṣe ju ṣọ́ àná yẹn lẹ́bàá, everybody bẹ̀rẹ̀ sí ní pè mí. Thank you so much, mo appreciate yín.
But kinní kan, mi mọ̀ bóyá mo right, tí mo bá right orí nǹkan tí mo fẹ́ sọ yìí, ẹ lè bá mi kọ sí comment section. Tí àwọn àgbààgbà yóò mọ̀ ní wípé tó mo bá da omi, tó bá da epo nù, wọn kì í nà. Bó tó bá da omi nù, bàbá àbàrá ni wàá fi sí ní ògóró ẹ̀yìn. Àwọn ìkà, not you sir personally, Ààrẹ Afẹ́ Babalọlá, àwọn ìkà tí generally ẹ̀yà àgbà Nàìjíríà ti ṣe fún àwọn ọ̀dọ́ that no one, no one will ever trust you with their future. Àwọn ìkà yẹn ni everybody mú dání tí wọ́n dẹ̀ ready àti gbẹ̀san ẹ̀ ní ara gbogbo yín, wípé one day go be one day, revolution go come in that Nigeria, there will be a stop to it. Ìjọ kan máa jẹ́jọ́ kan, there will be a stop to it. The youth are tired. Àwọn ọ̀dọ́, ó ti sú wọn. Tẹ́ bá ṣe nǹkan méjì tó bá dáa, like the other guy said pé wọ́n ti bá yẹ báwọn gba fund Nàìjíríà padà. I talk about it yesterday nínú show mi pé báwọn gba Nàìjíríà $300 million padà and you got 30 10% of it. Then okay, èèyàn mélòó ló ń sọ̀rọ̀ nípa ẹ̀? Èèyàn mélòó? Nigerians rí wípé àgàgà àwọn ọ̀dọ́, I would say 50 or 60% ni wọn ò lè trust ayé wọn pẹ̀lú yín, ẹ̀yin àgbààgbà Nàìjíríà yẹn. Wọ́n rí nǹkan tẹ́ bá ṣe tó bá dáa, wọ́n rí bí mistake. No youth, or let me say that, I will not say no youth, 50% of the youth in Nigeria, wọn ò rí nǹkan kan tí ẹ̀yin àgbààgbà yẹn lè ṣe tó lè dà. Wọ́n ti rí yín bí ìbọn òkò tẹnu ìbọn jò ṣàràṣàrà. Wọ́n ti rí pé ọmọ rẹ̀ kan ò lè bọ́ta lẹ́nu ìbọn yín. Nobody to trust yín. Anything tẹ́ bá ṣe, the bad side of it ní wọ́n fẹ́ gbé jáde. The bad side of it everybody fẹ́ rí. Bóyá máa ń ṣe nìyẹn, ìwà wọn nìyẹn, bó ṣe máa ń ṣe nìyẹn. Ọ̀rọ̀ yín dàbí obìnrin tó ń yàlè ni, tọkọ ti ń pariwo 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 pariwo, tó tọkọ bá wọlé pẹ̀rẹ̀, tó bá fi lè shake body báyìí, ọkọ ni ó tún ti gbó ọkùnrin wálé. Nobody tó trust yín pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń lo ayé àwọn ọ̀dọ́ Nàìjíríà. Ọlọ́pàá lọ jí èèyàn gbé ní Nàìjíríà, ṣàpé kò ń ṣe ní, kò ń ṣe àná. The way the elders and leaders in Nigeria have been oppressing the youth, the less privileged, with your post, with your power, with wealth, money, whatever, tó jẹ́ pé gbogbo section tó wà Nàìjíríà, ó máa hard fún èèyàn láti point pé section báyìí lòun ti lè mú èèyàn gidi jáde. I am a victim and many have been victims of either court, judiciary, police, custom, ààrẹ náà ní airport tẹ̀rí yẹn, airport or àwọn olóṣèlú, name it. Ẹ jẹ́ ká generalize ẹ̀. Ẹ wo rate tí ebi fi ń pa àwọn èèyàn, ẹ wo bí wọ́n ṣe fi ń yá, ẹ bí wọ́n ṣe ń yáwó káàkiri. When people say they will protest, the Nigerian senator sọ pé if you protest, we will be in our house eating and watching you. Aráàlú fẹ́ protest pé ebi ń pa àwọn, senate president wá sọ pé àwọn á wà nílé àwọn, àwọn á máa jẹun, àwọn á máa wò wọ́n, àbí àwọn á máa sùn, àwọn á máa wò wọ́n. Ṣé senate president America lè sọ bẹ́ẹ̀? Àgbákò tó máa rí fún ẹ ló máa kọ̀wé fi ṣẹlẹ̀ tí wọ́n bá sack ẹ̀. Àgbákò tó máa rí, àwọn ọ̀dọ́ náà ti rí bí ẹni pé ẹ alágbàkò ní gbogbo yín fáwọn, and everybody wọ́n ready àti unite láti kọjú yín. Lèmi ṣe sọ fún yín pé Revolution máa wá, and when the revolution comes, ẹ máa rántí pé ọmọ kan akálòlò báyìí, Yorùbá Wuyì lórúkọ ẹ̀, and she said it o, wípé revolution máa wá o. Kí ni date ni? Ìyẹn kọ́ ni December 7, 2024. Ẹ lọ kọ́ kalẹ̀ pé èmi ní revolution máa wá and the ọ̀dọ́ will unite láti gba ayé wọn lọ́wọ́ gbogbo yín. Yes, you want to defend your name, you want to protect your integrity, you want to do this, you want to do that. Ṣé wàá lè protect mọ́ nísìn? Ṣé tí tó gbà lọ, ṣó máa gbá bọ̀? Wọ́n ló ní kẹjọ sí court káwọn lọ defend ẹ̀. Àdèpadà ń gbọ́ pé court sọ pé wọ́n invite ẹ̀ pé kò wá. Wọ́n ní paper ò dọ́dọ̀ ẹ̀, lẹ́tà ò dọ́dọ̀ ẹ̀. Is that a country? Yorùbá, is this the way we were born? Is this the way táwọn forefather wa act then? Many people come on ẹ politics, kíní kan kíní kan, gbá kan, àwọn kan, àwọn kan pè mí, wọ́n defend, wọ́n kan pè mí, wọ́n defend bàbá Afẹ́ Babalọ́lá. Àwọn kan náà pè mí, wọ́n defend Délé Fárótìmí. Even though your people are saying ẹ wọ́n fẹ́ politics ni, bẹ́ẹ̀ làwọn kan sọ pé torí wọ́n lọ ti àwọn tí wọ́n sọ pé politics ni, pé because Fárótìmí ń sọ wípé ìlú ò dáa, ó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, wọ́n ṣe gbé lágbègbè gbọ́ngbọ́n, wọ́n fi lọ tì mọ́lé. Ọlọ́run ló mẹ́ni tẹ́nìkan ò mọ̀. Àwọn tí wọ́n èmi tí máa ń gbọ́ Afẹ́ Babalọ́lá, yes, mo mọ̀ pé bàbá wa kan ń jẹ́ bẹ́ẹ̀ lẹ́kìtì, tí wọ́n jẹ́ alágbára, tí wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n, tí wọ́n jẹ́ òmọ̀wé, tí wọ́n jẹ́ SAN. Now everybody dig deeper, wọ́n go deeper sínú ọ̀rọ̀ yín ni o. Pépà ẹ̀hún ìwé Délé Fárótìmí, ṣé ìwé tí tó bá gbà lọ ló máa gbá bọ̀? Everybody fẹ́ protect orúkọ ẹ̀. Bàtà yàrá gba Nàìjíríà, ẹ ti họ́ bò ní, ẹ ti ṣàṣejù, àṣejù bàbá àṣetẹ́, wòléwòlé wòdí aláṣejù, àṣejù bàbá àṣetẹ́. Àgàgà yín South West yẹn, ẹ̀yin ilẹ̀ Yorùbá, ah, Sunday Igboho, I will continue mentioning his name. Ebójú yín ló ṣe. Kódà fídíò ẹ̀rọ fídíò tí wọ́n tún jù sí mi, àwọn tó bá fẹ́ kí n mú wá, lè bá mi kọ sí comment section. Nítorí wọn Fúlàní kan ti sọ̀rọ̀, ṣe mọ̀ pé tóun náà sọ dédé tí ẹ̀kọ́ ni, bóyá ẹ̀gbọ́n tóun sọ, bóyá ká mú wá fún yín kí wọ́n á play ẹ̀ fáwọn èèyàn. Tó bá kí wọ́n á play ẹ̀, lè bá mi kọ sí comment section kí n mú wá fáwọn èèyàn kan kẹgbọ́n táwọn ọmọ Fúlàní yẹn sọ. Ó wọ́ọ̀sì sà. Àwọn èèyàn dẹ̀ ń béèrè pé kí ló dé tẹ́ ẹ̀ gbé yẹn? Àwọn èèyàn ń béèrè kí ló dé tẹ́ ẹ̀ arrest yẹn, kí ló dé tẹ́ nìkan lọ jí ibi national television yẹn ti sọ. Àwọn èèyàn ti gé síta burúkú burúkú. People are going deeper, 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 deeper sí ọ̀rọ̀ yín. Wọ́n ń gbé, wọ́n ń tún tó yẹ kó tún, wọ́n tún kútu jáde, wọ́n ń gbé case yín káàkiri. Àwọn èèyàn ò bẹ̀rù mọ́. Wọ́n ti mọ̀ pé lẹ́yìn sùn kẹ́díyẹ fò. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ bá pa ọ̀dọ́ kan, ẹ̀yin àgbàgbà ilẹ̀ Yorùbá ní Nàìjíríà sìn, àwọn èèyàn ò rí bí anything. Ìgbà Lẹ́kì toll gate láyé àwọn èèyàn ti ń di kòǹgì mọ́ yín lọ́wọ́ pé kò àwọn people tó pààyàn Lẹ́kì toll gate báyìí, kò sẹ́ni tí wọ́n lè pa. Inú bí àwọn ọ̀dọ́ and ẹ̀ sí ní bóyá, I don't know, bóyá ẹ̀ sí ní mood ní kí n pè é láti wò pé kí ni àwọn ọ̀dọ́ yìí, kí ló ń bí wọn nínú, láti gbogbo yín láti jókòó láti wo past yín, pété wò pé ẹ kò sí nǹkan tó máa ṣẹlẹ̀, kò sí nǹkan kan. Àwọn ọmọ wo wọn bí ìyá wọn re. Ah! Ah! Kò sí wàhálà. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí lèmi ń jẹ́ o. If you are coming across my page, if you are seeing this page for the first time, self appraise yìí ní nǹkan o. Àríléèwé lọ, a fẹ́ kàwé o lérí ibú Buhari ní ìjà àríwé kà. I am the one and only Akalolo of Yorùbá land, adáwọ̀nlẹ̀ Yorùbá, ọmọjọmọ lọ, ìyólóyè tí ò pé méjì, abẹ́ni ọmọ ò ṣe é pààrọ̀. Ẹni tó máa pààrọ̀ tiwa, ó máa déwájú federal government tó bá sign ní tó àwọn àgbà tó wà níbẹ̀ yẹn tó máa fẹ́ sign ní o, ó máa déwájú Elédùmarè. Which to tell you pé èèyàn kí ń Ọlọ́run lójú lásán o, èèyàn kí ń Ọlọ́run lọ́fẹ̀ẹ́. Á kú bí 99 times 99 times years, kó wá padà wá sáyé, kó wá di Mẹ̀túsẹ́là, kó wá pitú ọwọ́ ẹ̀, kó wá dára ọwọ́ ẹ̀.
If you have not subscribed to my YouTube channel, what are you waiting for? Ẹ tẹ subscribe button yín. Follow me for more. Tó bá ṣe ń lọ, a máa máa mú wá fún yín. Ẹ lè lé wa kúrò láyé o. Níbo? A máa mú wá fún yín. Ẹ má ní wá lára, ẹ ti dàgbà yín bàbá yìí. Ọyìn, I love you so much. Thank you. See you my next show. Bye bye.